Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Me, I know say I dey shy you. Me, I know say I dey I be from Olupoli, but I know the person. Me, I know say I dey for area and I wish you when I go dey me like this. Make you no do me like this. Make you no do me like this. Do me like this. Do me like this. Make you no do me like this. Make you no do me like this. Make you no do me like this. When I beg, I dey beg, beg, I dey beg, beg, I dey beg. Then I grace I dey cheap for. We go rise man, we no get to cheap for. From my back, pray for my downfall. I dey beg, make you no leave me like this, leave me like this. Lord, I dey pray for your grace, 'cause if na man, they dey always disgrace. Baba God, na your hand I dey. Every day I dey kneel and I pray. Say, make you no do me like this. Make you no do me like this. Make you no do me like this. Do me like this. Do me like this. Make you no leave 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 me like this.
This way, this way, this way, this way, this way, this way, this way.
Orúkọ mi ni Olúwatóbilọ́ba Abraham. Àwọn èèyàn máa ń pè mí ní T Famous, àwọn kan máa ń pè mí ní Chocolate Papi. Ok, nǹkan tí mo yàn láàyò gangan, ó wá direct ni Ibrahim Chatta ló sọ pé òun ṣe birthday lẹ́nu, pé kí n wáyé òun sí. Ibrahim Chatta jẹ́ sí èmi ò mi mọ́ sọ́yẹ́ àwọn èèyàn tó kù o, but sí èmi ó dàbí bàbá, ó dàbí àwòkọ́ṣe. Ibrahim Chatta jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀ gan-an gan, tẹ́ pé ní gbogbo nǹkan tí mò ń ṣe, màá fẹ́ lè sọ pé èyí tí mo jí lára Ibrahim Chatta ló pọ̀ jù. Versatility lára àwọn mo ti jí. Àdúrà mi fún wọn ni pé wọ́n máa pẹ́ láyé, wọ́n á dàgbà, wọ́n á dògbò. Eléyìí tó ń ṣe ó kéré nú ọjọ́ tá a sì máa celebrate fún wọn. A máa celebrate ọ̀pọ̀lọpọ̀ ọdún pẹ̀lú wọn. Wọn wá ní celebrate ẹ̀ just like that. Wọ́n máa celebrate ẹ̀ nínú owó, nínú ọlá, àlàáfíà àti àìkú baálé ọ̀rọ̀.
All right, DJ, hold it, hold it, hold it, DJ, hold it, hold it. Oh, you show the short DJ. Please, if you don't have anything in front of you on your table, you need to go to the regular now. If you don't have anything on your table right now, you need to hit the regular right now. Ladies and gentlemen, Oshe Ijebu, Oshe. Gold medal, you need it right now. Gold medal, you need it right now. See you, Ijebu, right now. I need a bouncer, I need a bouncer. Yeah, you are bouncer. You what? I can hear you.
Má jẹ́ kó dọ̀la o. Olúwa bá mi ṣe tèmi, tọ́jú ti ọ̀la o. Olúwa bá mi ṣe tèmi, má jẹ́ kó dọ̀la o. Olúwa bá mi ṣe tèmi, má jẹ́ kó dọ̀la o.
What is over there? What is over there? I need somebody to give them drink here. I need somebody to attend to them.
Mais tu es mon énergie, tu es mon énergie. J'ai pas besoin de personne de le dire, je le sais que tu es mon énergie, tu es mon énergie. J'ai pas besoin de personne de le dire, tu le sais que tu es mon dans tes bras. Je fais pour toi, c'est ce que je veux dans la vie. Dans mon cœur, bébé, c'est toi. Bébé, c'est toi, c'est toi, bébé, c'est toi, c'est toi, mon bébé, c'est toi, c'est toi, mon bébé, c'est toi. Mais tu es mon énergie, tu es mon énergie. J'ai pas besoin de personne de le dire, je le sais que tu es mon énergie, tu es mon énergie. J'ai pas besoin de personne de le dire, tu le sais que tu es mon énergie, tu es mon énergie. J'ai pas besoin de personne de le dire, tu le sais que tu es mon énergie, tu es mon énergie. Pas besoin de personne de le dire, tu le sais.
And we love it down, boy, we have to check out tonight. That's celebration for my dear tonight. And you want to talk to me tonight. Talk to me, baby. Talk to me, baby. Ṣe ṣe mọ̀ pé wọ́n kì í jù ní sábà piano náà? Kọ́kọ́ máa jù báyìí, ká máa jù báyìí, kó máa jù báyìí. And yo, ladies and gentlemen, the NEPA boys in the building tonight. Ladies and gentlemen, see you down with tonight. Here we go. Say, ayebo, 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 ayebo. Say, ayeba,
Àlùbáríkà, a movie producer, director and actor. Àwa nítorí ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, padi wa, èèyàn wa, Ibrahim Chatta, ọmọ Tápà. Tápà tó wá di èèyàn. Ẹni pé Tápà gangan èèyàn, kí Tápà wá tó wá di èèyàn, ó di dọ́bù èèyàn. Èèyàn ní Ibrahim o, èèyàn ní Ibrahim. Extraordinary. Ẹ̀mọ̀ tó sọ pé Ibrahim Chatta, ó yẹ kó máa kọ extraordinary sí is 1 million in one. Kí Ọlọ́run bá lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́ máa pa wọ́n lẹ́kún, gbogbo nǹkan tó bá dáwọ́ lé kó yọrí sí rere, gbogbo nǹkan tó bá ti ń ṣe káyé máa tẹ́wọ́ gbà, torí pé gbogbo nǹkan tó máa ń ṣe ló máa ń dà lójú wa, kó dẹ̀ máa dà lọ, kó gbọ́dọ̀ bàjẹ́ láéláé. Orúkọ mi ò yí padà, Káyọ̀dé Adébáyọ̀, aka K Alubarika, movie producer, director and actor.
Èyí tí wọ́n fẹ́ ẹni bàtà lọ́wọ́ tó ṣe fún fẹ́ kó lè tó wọ́n náà oṣù àbíjẹ́ àbí wọ́n tẹ̀ bí wọ́n tó bá ń bì fẹ́ oṣù bá wá ṣe mọ́ lórí ìgbà òun tó dà òun tó èmi yàtọ̀. Èyí tí wọ́n tún ní tonight, you know, I told you, we the building tonight, see you come State. Ladies and gentlemen, you know, I told you tonight, I see one, two brothers on the tables of Calwood Estate CEO. Ladies and gentlemen, Calwood Estate CEO looking it up for Ibrahim Chatta tonight. I see one, two brothers. Ladies and gentlemen, you know, I told you tonight, we the building tonight. Hold up, hold up, hold up. Ladies and gentlemen, so in case you don't know tonight, CEO Minaj. Ladies and gentlemen, not even there to the building, let's go. Say, yeah. You need to put on the grooves one time. What do you say? Ladies and gentlemen, what you say tonight? Let's go. Say, ladies and gentlemen, talk to me tonight. Okay, nice. You talk to me tonight. See you down let's go. Let's go, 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 hey! Authentic, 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 go together, authentic, go together, authentic, go together. Hey, ladies and gentlemen, talk to me tonight. And you're in the building tonight, what you say? Yes, I say. And you just to that shit tonight. Ladies and gentlemen,
See, I get pride, but I'm proud of my life. Blessings follow me, it come with love. Angel mighty God be my armor. Ẹ̀sìn Mùsùlùmí ló mú mi dẹ̀ tọ́ Muhammad. Back to back to back, forgiveness of sin for the girls with the pillars. Tàbí tí mo ṣe tó ṣe máa ń bá ìfì. Bọ́dí ẹ̀ mo jẹ́ bóyá orí ẹ̀ ò fi. I get the no success story no be fake. Give me grace, flex, blessings like I was Bros G, I know say you feel relate.
Let's go.
Bros G, I know say you feel relate. Face the religion tí mo Safety on purpose. Real Metro Lagos, yeah, we dey tell God. Mechanical boy, I just got to sabi work. Yeah, don't switch off, do don't switch off. Glad for the greatness, I can't even take it all.
Ladies and gentlemen, Ladies and gentlemen, go media tonight. See you go media locking it down from Live Chatter. Let's go. Say, I swear I don't go. Here we go. Ladies and gentlemen, see you go media locking it down tonight. Here we go. Listen, listen. Ìjọba. Pass on the person of Kuba Kuba. Èèyàn ọmọ DJ Lucas, Luca, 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 DJ, Luca, Luca, Lucas, Lucas, Lucas. Èèyàn tí pọ̀pì. Yes now, ṣe fẹ́ ra lé, ṣe fẹ́ ra lẹ̀. Àbáṣádọ̀ wà ní ó ti lọ. Èèyàn tí pọ̀pì. Taylor happiness. Ladies and gentlemen, you are ready. Ladies and gentlemen, number one artist in the building tonight. And Race. Here we go. And yes, y'all to me tonight. Good media, good media, good media, good media, good media, good media. Ladies and gentlemen, let me say.
Kilarigbo Live TV, Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.